وزيرا من أهل هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أهل الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àṣìṣẹ́yìn fún anábùwà Muhammad, àlékún kí Ọlọ́run, àlékún gé Ọlọ́run, Ọlọ́run bá wa mú bá nábì, àṣẹ́kùbọ̀ orí kí àti gẹ̀ Ọlọ́run mọ́sàpín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tí ń bá ti ń wọlé, àfáàwà Ibrahim Alfulani, ẹ káàbọ̀. Gbogbo ẹni tí ń bá ti ń wọlé, ẹ bá mi share program yìí, ẹ máa bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ sáwọn groups, ẹ bá mi share rẹ̀ sáwọn friends, ẹ share rẹ̀ dáadáa púpọ̀ dáadáa. Mo fẹ́ káwọn èèyàn wọlé sórí program yìí, torí nínú program yìí mo ní information tó wà very important. Ẹ rí i pé àtakò mi sí ọ̀rọ̀ Insaka, òun náà ni mo sọ táìtù rẹ̀, torí wípé mo gbọ́ lẹ́nu bàbá wa Mudirul Markaz nínú prógrámù kan tí mo wò nígbà kan. Ìmáàmù wa Murtado, ẹ káàbọ̀, ẹ ṣeun gan. Wa alaikum salam rahmatullah. Kí ni bàbá Mudiru sọ? Mudiru ní tán bá ń parọ́ mọ́ èèyàn, tó o bá dì bọ́ǹkì irọ́ ni, kódà gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, tó o bá máa sọ fún wọn pé irọ́ lẹ́nu yín pa, kó máa wá járọ rẹ̀, pẹ̀lú ògùn Ọlọ́run, irọ́ òun yóò padà di òdodo mọ́ wọn lọ́wọ́, torí ìwọ náà ìrìn tó padà máa rìn yóò mọ mọ́ àwọn ènìyàn kẹfín sí ọ, yóò wá padà máa jọ irọ́ tí wọ́n pa mọ́ ni. Kọ́lọ́n dákun kó má jẹ́ kọ́tọ̀ rẹ́yìn wa lórí irọ́ pípa. Kí ló jẹ́ kí n fẹ́ ṣe prógámù yìí? Òun náà ni wípé arákùnrin wa Mr. Insaka, ó gbójúlé irọ́ púpọ̀, ó prepare ara rẹ̀ fún sẹ́bí, ó prepare fún iṣẹ́ ìṣàìtọ́ni tí ń ṣe yìí, ó prepare fún gan-an. A'udhu billahi minash shaitani rajim. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo evil work ẹ̀ àti ìṣesí èṣù tó wá gbé tí wọ́n ń polongo Ọlọ́run síta tí sì ń ṣe evil lábẹ́lẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ẹ̀ lọ́lọ́run ó kápá, torí wípé a'udhu billahi minash shaitani rajim la fi bẹ̀rẹ̀. Yusuf Suleiman, ẹ káàbọ̀. Kí ló jẹ́ kí n jáde? Ẹ rí wípé ẹni tó bá ń wo program, ẹ rí pé mo kàn ń post. Bàbá wa ní ìkáyé, ẹ káàbọ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ẹni tó bá wo láti bí 20 days sẹ́yìn, ẹ rí wípé mo kàn ń post ni, mi ṣe live program. Lérí wípé mo ń post yìí, inú kí n post fídíò ẹlòmíì àbí kí n rìkọ́ọ̀dù tí ò ní ju 10 minutes lọ àbí 5 minutes, kí n sì post ẹ̀. Bàbá wa afáwa Ibrahim Alfulani, Yusuf Nationman, wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ bá ń ṣíà program yìí kó rìn dáadáa. Mi post, kí ló jẹ́ post? Òun náà ni wípé arákùnrin wa Insaka yìí, tó bá wá sórí social media, ọ̀tọ̀ ni tí ń wí, ọ̀tọ̀ ni sísá káàkiri rẹ̀ lábẹ́lẹ̀ táwọn àgbàlagbà sì ń pè wá. Bello Rahman, wa alaikum salam, ẹ káàbọ̀. Ọ̀tọ̀ ni tí ń ṣe lábẹ́lẹ̀, ọ̀tọ̀ ni tí ń wí síta. Mo tàn máa wí pé n tí ń sarákùnrin yìí ni wípé ọ̀nà jẹ́ rẹ̀ ti lọ́ mọ́ eré social media. Ọ̀nà jẹ́ rẹ̀ ti lọ́ mọ́. Tí ó bá fi lè rí program ṣe lórí social media, kò ní jẹun. Mo rò pé n tí ń ṣe é nìyẹn, because nínú fídíò rẹ̀ tí mo wò lẹ́ni, ń sọ nínú ọ̀rọ̀ ń bẹ̀, nǹkan méjì ló jẹ́ kí n jáde lálẹ́ yìí. Kí ni nǹkan méjì náà? Alákọ̀ọ́kọ́ tó jẹ́ kí n jáde ni wípé call pọ̀, Hello, àbáṣàkámọ́, agbọ́kùnrin ni wọ́n mú àbúrò Nsaka, àpò ló ṣe rìn. Wàláhì, gbogbo àwọn tí mò ń sọ fún mi ní ìmọ̀ ń pa rẹ̀. Ó mú èmi gan call president wa fún gbogbo Ògo Ìlọrin, Alhaji wa Murtado Adio Bàbá ń Bariga, pé èmi náà máa ń gbọ́ nǹkan báyìí. Bàbá ní báwọn náà ṣe ń gbọ́ ọ̀nù ọ̀ndà, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rìn, ọ̀ndà yẹn la wà. Kí n tó jam news lórí BBC Yorùbá, kí wọ́n tó gbé e jáde wípé wọ́n mú àbúrò Nsaka yìí, tá a bá mọ̀ sí i, àwọn ò sọ, kò sí sí tó ṣe, torí wípé ìwọ gan ti ọtí kọ́ bọ́sẹ̀ ejò, especially lórí tèmi yìí. Ojú tó fi ń wò mí, mo jù bẹ́ẹ̀ lọ, mo tínrín lẹ́sẹ̀, àmọ́ mo lọ́ mọ́ nǹkan tó wúwo. Kí ni tó wúwo? Yẹn ń gbé láti rí Ògo Ìlọrin, president wa Bàbá Bariga. Bàbá Bariga wúwo, kò kéré. Bàbá Bariga ò sanwó polówó fún mi kí n máa polówó òun. Bàbá Bariga wúwo, kò kéré nínú ayé. Ẹlẹ́ẹ̀kejì, a ní àwọn àgbàlagbà, àwọn ẹni rere. Ìwọ náà ti ọtí fi ọyẹkọ ti feel mi lẹ́nu jó ni, ẹ̀kọ́ ti feel mi pẹ̀lú ọ̀rọ̀ tó ń gbọ́ lára àwọn tó ń rán wá sí wa ipe kan á bọ̀ bẹ̀bẹ̀. Wọ́n ẹ̀kọ́ ti feel mi, wọ́n ti fún ọ níròyìn nípa mi wípé ẹni yìí ó lọ́mọ tó wúwo. Ká tó wá sọ pé mo tún wá lọ́lọ́run, òun lọ̀gá gbogbo ohun tí mo lọ́mọ. Nídìí eléyìí, ibi tí mo ń lọ ni wípé arákùnrin wa yìí ó ṣe program láàárọ̀ yìí, ní wọ́n ń sọ nínú program rẹ̀ wípé òun padà mọ àwọn tí wọ́n wá gbé àbúrò òun, léyìí tó ti àlẹ́ẹ̀jì wa tẹ́lẹ̀ wípé Bàbá Bariga ló ṣiṣẹ́ òun, Ògo Ìlọrin ló ṣiṣẹ́ òun. Ó padà wá sọ pé ọtí mọ àwọn tó wá ṣe, ọ̀tún wá yọ ọwọ́ Ògo Ìlọrin kúrò mẹ́rin náà, ọtún padà include Ògo Ìlọrin mọ́. Tá a bá gbé ọ, kí ni ó ṣẹlẹ̀? Tó bá já wa ní, kí ni ó ṣẹlẹ̀? Tó bá já wa ní, àní ṣiṣẹ́ kọ̀ọ̀kan, àní gbójú pamọ́. Àá tá a ní evidence lọ́wọ́ lérí rẹ̀, á gbé ọ ní tààrà, tá a sì yọjú pé àwa tá a gbé ọ ní. Irọ́ tó tiẹ̀ wá pa tó wá ní agbára jù, ó wá ní secretary Ògo Ìlọrin òun rí ní kóòtù. Secretary Ògo Ìlọrin, àbọ̀ ọmọ secretary Ògo Ìlọrin. Mo tàn máa wípé àwọn ara wa tí wọ́n ń fún ọ ní information rọ nítorí tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Bàbá Bariga ti parí ọ̀rọ̀ ni wọ́n ní mógùn ní ẹ́, wọ́n ní mógùn ní ọ pé àwọn kan ti mọ code rẹ pé irọ́ lọ like. Tí wọ́n bá ti parọ́ fún ẹ, ọ̀ ń da ọ̀ ń pọ̀wó kíní yẹn dẹ̀ hàn tòótọ́. Wáì tó ń gbàtàn jẹ lẹ́nu àwọn èèyàn tí wọ́n ń fún ọ ní wrong information torí tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀? Secretary Ògo Ìlọrin sọ̀rọ̀ pé ó dilẹ̀ ni. Ẹni tó yẹ kọ́ rí nínú wọn, èmi ló yẹ kọ́ rí. Tọ́ba tiẹ̀ rí èèyàn, èmi ló yẹ kọ́ rí. Èmi ni PRO tó dilẹ̀ fógo Ìlọrin, tó dilẹ̀ fún Sheikh Alimi, tó dilẹ̀ fún Islam. Èmi ló yẹ kọ́ rí. Tọ́ba ọba rí gbogbo èèyàn, kí ló farọ́ ipò orí secretary Ògo Ìlọrin bẹ́ẹ̀? Létà làwa náà padà wá ń gbọ́ àwọn wo náà gbé. Kí ni wọ́n gbé àbúrò rẹ̀ fún? Ara àwa ìlọ́mọlúàbí lára òun ni wọ́n gbé àbúrò rẹ̀ fún. Wọ́n láwọn ọlọ́pàá lọ lé rẹ̀ nígbà táwa náà padà ń wádìí. Wọ́n láwọn ọlọ́pàá lọ lé ẹ̀, kóòtù ní káwọn ọlọ́pàá lọ fún un níwèé. Àbúrò rẹ̀ ó drag àwọn ọlọ́pàá, ó lu ọlọ́pàá, ó tún pe ọlọ́pàá lólè. Ṣé ọwọ́ Ògo Ìlọrin nìyẹn? Sọ́wọ́ bàbá Bariga mẹ́mbẹ́, sọ̀rọ̀ wọ sàká mẹ́mbẹ́ báyìí. Kí ló ń parọ́ fún? Kí ni problem ẹ̀? Kí ni problem rẹ? Lẹ́nu jó ní tọ́rí tánìkankan wa ò sọ̀rọ̀. Àwa jọ́ ọmọlúàbí ni. Àwọn àgbàlagbà Tó jẹ́ pé ìwọ náà lọ lọ sábà wọn. Àwọn ni wọ́n pe bàbá ń Bàrígà, ni wọ́n pè mí, wọ́n pe àwọn míì tí ní dífàní àti dárúkọ wọn torí pé mi ń gba permission láti dárúkọ wọn. Wọ́n sì béèrè ọ̀rọ̀, a sì ṣàlàyé fún wọn. Nígbà tá a ṣàlàyé fún wọn, wọ́n dẹ̀ ní ká dákun tó Ọlọ́run, ká ṣàpọ́nlé àwọn, kẹ́ni bọ́dì mọ́ sọ̀rọ̀, ká dákẹ́. Lẹ́nu ìgbà táwọn àgbàlagbà ní adákẹ́ yìí, adákẹ́ ni. Wọ́n ní a má ṣègbésẹ̀ kankan lérí rẹ̀, àṣẹ lẹ́nu ojú òní tá a ṣègbésẹ̀ kankan lérí ọ̀rọ̀ rẹ̀ àti rọ́nà tá a lè fi mú ọ báyìí tó ní bọ́ ń bẹ̀ láyéláyé. Ṣùgbọ́n bàbá Bàrígà ni ha káì opportunities àwọn àgbàlagbà sì ní adákẹ́. Tá a bá ṣe kí ní ìbá ṣe ní báwo la ṣe ní sí àwọn àgbàlagbà yìí, ẹja fún wọn chance. Torí táwa sọ fún wọn ni wípé bàbá, bàbá, kò sí problem, àwa ò fi ilẹ̀ fúngbà díẹ̀ tẹ́ ní ká fi ilẹ̀, ayé ọwọ́ wa náà, a hands up wa báyìí, a up hands wa, a nawọ́ sókè, a surrender fún yín, fún tẹ́ ẹ lẹ́fẹ́, àwa fún yín. Àmọ́ bàbá o, ẹ lọ lè kọ́ lẹ̀ o, ẹnu ọjọ́ tẹ̀ fún wa yìí o, arákùnrin yìí yóò ṣe fídíò, yóò bu èbú o. Àwa mọ̀ọ́mọ̀ fẹ́ proof àwọn bàbá yẹn wípé a mọ̀ ń tà ń ṣe, torí pé ìwọ náà ti lọ gbé irọ́ kalẹ̀, ọtí rán àwọn èèyàn kan bọ́ gbé irọ́ kalẹ̀ sọ́dọ̀ àwọn àgbàlagbà yìí, wọ́n sì ti bọ́ rírọ̀ ń gbé kalẹ̀. Àmọ́ àwa mọ̀ wípé ni ṣebí wọ ni, ṣebí wọ ni, ọ lè ṣe é, kọ́ ọmọ ìfẹ́nu jáwáyà, ọ lè ṣe é. A sì sọ fún ọ dà, àwa ti gbọ́, a sì fi ọ́lẹ̀ lẹ́nu ọjọ́ tí wọ́n fún wa oníṣìí ọmọ iye fídíò tó ti ṣe sáwà jáde tí èbá sùn nítọ́ àlẹ́jì wà yìí lórí irọ́ yìí wípé Ògo Ìlọrin ni. Kódà orí sẹ́kẹ́tìrì wa ń bẹ, kódà tó o bá fi sẹ́kẹ́tìrì sí tọkàn dákọ̀ Ògo Ìlọrin lásán, ó ṣèṣe kí má wàá dì bọ́ǹkẹ̀. Ṣùgbọ́n irọ́ tó ń pa yìí, talẹ́ni tí ń fún ọ ní information ní kí wọ́n wá evidence rẹ̀ wá fún ọ, kó wá gbé sórí mídíà káàrí pé lóòótọ́ sẹ́kẹ́tìrì wa ó lọ kóòtù. Tó bá lọ náà kò sí tí ó ṣẹlẹ̀, àmọ́ kò sẹ́nìkan tó ṣe bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà tí wọ́n pè wá, kódà àwọn tá a rò wípé àwọn ni wọ́n ń kún ọ lọ́wọ́, Ọlọ́run o, wọ́n ṣàṣàforíjì fún wa àti gbogbo èèyàn tó ti ro irú bẹ́ẹ̀ sáwọn bàbá yẹn. Wallahi summa billahi làwọn bàbá yẹn láwọn ò mọ̀ ń pa rẹ̀ o, wọ́n láwọn ń bùn lówó o, àmọ́ àwọn ò fún lówó pé kó máa fi búyàn. Àwọn rẹ́dì nígbà táwọn ń gbọ́ wípé ń bìjà Ìsìláàmù ni, tẹ́ni yìí sì ni Ìsìláàmù ní ń pariwo síta, ní ti ń bẹ lọ́ndà rẹ̀ kọjá ọ̀rọ̀ Ìsìláàmù. Òun dákọ̀ wípé jàlábí ni òun takù, òun takù, òun takù. Ṣé máa mú un lọrin ṣe jàlábí tó fi ń bú wọn? Sọ́ba lọrin ṣe jàlábí tó fi ń bú wọn? Ṣé bàbá Mùdírù Mẹ́ríkàsì ń ṣe jàlábí tó fi ń bú wọn? Tó bá nítorí jàlábí ni, ṣé wọn nìkan làfọ́ onísúnà tó takò jàlábí táàfi wá gbé àwọn yòókù tó fi jẹ́wọ́ la gbé? No, ó ti da nǹkan míì papọ̀ mọ́ dáwà rẹ̀. Ámbèlè ń tà sí ọ̀ qualify láti ṣe dáwà torí ò kéwu bẹ́ẹ̀, ò nílà ká yìí bẹ́ẹ̀, ò qualify rárá láti ṣe dáwà. Tí ẹ bá yẹ pé Islam, ah subahan, Islam Nàìjíríà mọ̀mọ́ ó mọ̀mọ́, ah ó kò mọ̀ lákìyèsí o. So yẹ kírù rẹ̀ yóò máa sọ̀rọ̀ ní gbangba. Ó yẹ kí wọ́n ní àwọn kan tí wọ́n máa screen yàn. Wàláì, ó yẹ kí wọ́n ní àwọn kan tí wọ́n máa ṣe screen fẹ́ni tí ó sọ̀rọ̀. Ṣé wọ̀ yìí nísìnyí tó máa ń sọ̀rọ̀ kéwú nísìnyí báyìí, ìjọ ní pre-nursery certificate, ṣé pre ọ qualify fún pre-nursery certificate? Ó qualify fún pre-nursery certificate. Á bèlè ń ta sí wípé ó wà ní nursery débi ó wà ní primary débi tó wà qualify láti máa sọ̀rọ̀ ní gbangba. Ẹni ìwọ tó lè tú fatia, ó lè tú fatia. Kódà tán bá ní kó ka hurufu ìjàhíyà, ó dá mi lójú wípé ò lè kà á dáadáa. Gbogbo àwọn alọ́lẹ̀ bá àwọn títọ́ ń tẹ̀lé nínú súnà pé dákun kí ni mo fẹ́ fi sọ̀rọ̀ tí wọ́n ń kọ́lé ọlọ́wọ́, ó ti hàn pé wọ́n ń kọ́lé ọlọ́wọ́ ni. Ṣé bó rí ńgbà tí mo wọlé tí mo ní rọ́bì ìsirálì sọ̀dìrí wáyà sírìlì àmúrí, ìsọ pé wáyà sírìlì, wáyà sírìlì lọ́mọ ń dákọ.
Wàyà sírìlì àmúrí tún kéwú lára wa. Wàyà sírìlì àmúrí, yẹ́sìr, jẹ́ kó easy, ṣe nírọ̀rùn fún mi. Ìtumọ̀ rẹ̀ nù lọ́ba ní yẹsìr, yẹ́sìr, wàyà sírìlì. Kìí ṣe bí wọ́n ti ń pè òun ló ń pè òun. Gbogbo àwọn àgbàlagbà yìí, ọwọ́ wọn la bọ̀. Mukadam sọ́ọ̀lì yìí náà sàlàtì, ẹ̀ káàbọ̀ bàbá oní ìkáyé a ní ìkáyé, Ọlọ́run fi yín láàbalẹ̀. Àwọn bàbá yìí wọ́n bá wa sọ̀rọ̀ torí wípé ó fẹ́ sọ wá di bí ọmọ bú lójú àwọn àgbàlagbà. Ó fẹ́ jẹ́ káwọn àgbàlagbà yẹn máa rí wa bíi pé ní oníjàgídíjàgan ni wa. Àwa wá mọ̀ wípé o ò lè lo 5 days kọ́ mọ́ fi ìwà rẹ̀ hàn. A sì sọ fún wọn pé ajuwọ́lẹ̀ náà, àmọ́ ẹ máa wò ó, walillahi alhamdu, you display yourself, you display your ignorance, you have displayed your ignorance. Wọ́n ti display ignorance yẹn. Kí ló kan Ògo Ìlọrin nínú ọ̀rọ̀? Kí ló kan secretary Ògo Ìlọrin nínú ọ̀rọ̀ ní tó jáde? Ìwọ tó ń kiri mọ́bì kan, tó lè jáde, tó lè sùn, tó lè wo, ṣé kò yẹ kó fúnra rẹ nísìnyí? Kí ló ń dáràn mọ́ràn sí? Ó ń dáràn mọ́ràn ni. Alhamdulillah, àwọn àgbàlagbà wọn ó ti rí báyìí pé yes, ó ti jáde, ó ti kó sọ́wọ́ tiwọn náà. Mọ́ wá wò bí wọ́n ṣe ní dáwọ́ lérí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọ̀ tó sápamọ́ lẹ́nu ọjọ́ tí wọ́n fi fún wa pé ká fi fíọ́lẹ̀ wọn, wàláì sùnmọ́ bíi láìlẹ̀dí láìlà ìlàhùwà, mo fọba tó dá mi búra, ẹni tó rí ọ tó mọ ibi tó wà báyìí, ó ti sọ fún wa. Bàbá Bàrígà ló ní ah, kò ṣe gbé nísìn o. Ṣe é rántí pé àwọn bàbá yìí á ṣẹ̀ wọ́n o, wọ́n láwọn bá wa sọ̀rọ̀ àgbo, àmọ́ ká níwọ̀ ni ò ní tijú àgbàlagbà. Ìwọ tó ló bẹ́ẹ̀ mí àfi lọrin, tó sì ní kí wọ́n á gbé mi, tó plan prison tó ẹ pọ́lọ́ ni ò fún ọ sí. Ṣé wọ́n tijú ọba Ìlọrin òun? Ọ sì ń sọ̀rọ̀ kan wípé ọba Ìlọrin ò mọ̀ sí ní tà ń ṣe yìí. Ẹ tọ́ba Ìlọrin ò bá mọ̀ sí, ṣé bí wàá dẹ̀ wá kóòtù wá proof ẹ̀ pé ọba ò rán wọn ṣẹ́? Wá proof ẹ wípé ọba Ìlọrin ò rán wá ń ṣẹ́. Ó ń sọ wípé àwọn bàbá yẹn ò rán wọn ń ṣẹ́ o, wọn ò rán wọn ń ṣẹ́ o, jálàbí wọn ni wọ́n ń defend o. Ṣebí tó bá sáàrí báwọn wọn èyí sáà pààyàn lé ẹjọ́ báwọn náà, ó rojọ́ náà ní lọ́ọ̀yà rẹ̀ ó defend rẹ̀, lọ́ọ̀yà ó defend wa. Jáde kó bọ́ sílé ẹjọ́, kó sọ fún wọn wípé yes sir, my lord, ọba Ìlọrin ò rán wọn ṣẹ́. Wá wí. Àwọn bàbá yẹn kàn wú ẹ báyìí, wọ́n kàn rẹ́rìn. Láwọn bàbá táwa ń gba gírèdì lọ́dọ̀ wọn pé àwọn ọmọ ọkọ ni, tí wọ́n jẹ́ pé wọ́n mọ ọmọ àlẹ́ nù wa, wọ́n ti mọ ọmọ ọkọ. Gbogbo ń tọ́ àwọn wíwùn láyé ẹ̀ mọ́ tún dẹ̀wò mọ́ wípé ó mọ̀ wá ká ẹ̀mí àwa. Ó ṣe bẹ́ẹ̀ àwọn ọba dèdèrìn ní lọ́ba wa ni lọ́mọ ká wọn, bàbá mi ni wọ́n ṣe kinní kan. Má tún dẹ̀wò mọ́. Ìka tó ń ṣe ẹ̀gá, òun dáràn mọ́ràn ni, òun fi ọ̀bọ lọ wọn nù, òun fi ẹ̀gbin lọ wọ́n nìyẹn, òun ká wọn, òun twist brain wọn. Ọmọ pé kíní yẹn bí wọn nú bọ́ ṣe ń ṣe yẹn, òun dá ọ̀ràn mọ́ràn ni. Ẹgbẹ́ bàbá mi lọ́ba lórí bàbá mi lọ́ba bàbá ẹ̀ tí tó gbé sórí social media tó ń lálí, tó ń sọ pé kò ní dáa fọ́ba lu yín, astagfirullah, kọ́ba lu wọn mọ̀ bínú. Kábíyèsí o, bàbá tó jẹ́ ọba lu wọn, ẹ dákun ẹ má bínú, ọmọ òsè ní kókóńkó báyẹn. So ọ̀rọ̀ rẹ̀ wọ́n á sọ pé ọba Ìlọrin ò mọ̀ sí o, àwọn bàbá ìmọ̀mù yẹn ò rán wọn ṣẹ́ o. Ṣé bí wàá dẹ̀ wá sí kóòtù, wọ́n sì wá proof ara rẹ̀ pé my lord, ọba ò rán wọn ṣẹ́ o, ìmọ̀mù ò rán wọn ṣẹ́ o. Ó sì wá le tó bá wọn wá kóòtù wá proof ẹ̀ wípé wọ́n rán wọn ṣẹ́. Ṣé wọ́n ń dúyàn lé ẹjọ́ ni àbí wọ́n ń pààyàn bẹ́ẹ̀? Ẹbí yẹn kálukú òròjọ́ ni wọ́n sì dá mọ́ bọ̀. Má sápamọ́, èmi ò sápamọ́, èmi rìn káàkiri ni. Tún rán irú ìtọ́ ọ̀rán wa, tún rán wa. Bí pọ̀ bá ṣe ń ṣe sí làgbákò ló ṣe mọ peléke sí. Mo fi alukurani búra, ọlọ́bẹ̀rẹ̀ mi níjọ́ tó wá mú mi yẹn, má jẹ́ fún ọ scope.
Ìdí mo kàn fẹ́ kọ́ ọmọ ńbẹ̀ náà ni wípé ọkàn mi balẹ̀ gan. Lọ bèrè níbi tó ń gbé mi lọ́nà, mo ṣe wọlé, gbogbo everybody are greeting me, they were greeting me. Ah, Sheikh Sakama, Sheikh Sakama, ah, ẹ gbọ́dọ̀ sùn bí o. Mo rẹ́rìn ibi rẹ̀ náà, ẹ̀rín kíkan lòun máa ń rí o. Mo fi ọba tó dá ń búra, kò sí ẹ̀rín ní ẹnu rẹ̀, ẹ̀rín kíkan. Gbogbo ẹ̀rín tó bá rí ní gbangba yín lọ ń sunkún rẹ̀ ní kọ̀rọ̀ ni. Kí ẹ má free, nǹkan rẹ̀ ni, nǹkan rẹ̀ ni. Ẹ gbọ́ pé mo jọ̀wọ́ kọ́ rí bí báyẹn sọ̀rọ̀ báyìí, mo ní ẹ lọ fọkàn yín balẹ̀. Tó bá jẹ́ pé lérí ọ̀rọ̀ ìlú mi ni, kódà ká mọ̀ ní agbára kankan, mo rẹ́dí láti sun bẹ̀ torí ọ̀rọ̀ rẹ̀. Káwọn èèyàn tó káwọn àgbàlagbà tó sọ pé láyé sunbo, ó ní sun bẹ̀. So nídìí eléyìí, tó bá jẹ́ wípé òótọ́ ni àwọn ọba Ìlọrin ò rán wa ń ṣẹ́, ìmáàmù Ìlọrin ò rán wa ń ṣẹ́, gbogbo àwọn àgbàlagbà wa tó fi ń ta ihun ò rán wa ń ṣẹ́, wá sí kóòtù wá proof ẹ̀. Káwọn náà wá sọ fún ọ wípé ààrẹ wọn ṣe ń tòótọ́ ò, kí lẹ́jọ́ wá kàn wá lábùkù kí wọ́n dẹjọ́ nù. Tí wọ́n bá ti bí ọ̀dà mọ́ bọ̀. Ó ṣe wá le tó báyẹn, tí wọ́n bá ti rán wa mọ́ bọ̀ náà. Nídìí eléyìí, ọ sì ń sọ̀rọ̀ nínú fídíò tó ṣe wípé ọ ń plé orin, orin ọba orin. Ọ ń sọ wípé ànádànù rí àná ọ láròjinlẹ̀ ni. Ta ní náwó nínú àwa àti ẹ? Ta ní náwó nínú àwa pẹ̀lú rẹ? Ìbá ṣe pé ọmọ náwó ni, ìwọ gán mọ tó ti bọ́ lára rẹ nínú tó yẹ kó ti gbé sínú ayé. Àmọ́ owó téèyàn bá fèrú kó jọ, ọ̀nà iná bàná náà ni ó bá lọ. Wọ́n rí pé iná bàná lọ náà ni. Ta ní náà dànù nínú àwa tiẹ̀? Sáwà náwó àwa owó ọmọ iye tó ń ná ni ti ń jáde láàrẹ tó ń túbọ̀ tí ń náwó tó ọ̀ tó ń ní fọkànbalẹ̀ lérí ẹ̀. Wa alaikum salam, ọ̀kan lọ́mọ Aliza Worldwide. Òun sọ wípé àwa náwó. Ìwọ náà mọ̀ wípé wọ́n ló ń náwó. O mọ tí o bá gbèsè nínú ayé ni, o mọ tọ́lọ̀ ti ṣe fún ẹni, o mọ táìmù yìí lẹ́yìn kó máa jẹ gbádùn, kó máa jẹ gbádùn, o wá rí gbádùn jẹ. Bí ìgbà wípé wọ́n gbé àgbà náà fún ọ lọ̀rọ̀ yìí ṣe rí wípé ọkọ̀ owó náà jọ o, àmọ́ ò ní rí lò fi gbádùn ayé ara rẹ̀ tí ń ṣe ọ́nù. Ìbá ṣe pé wọ́n gbádùn owó ni, ọba máa wá gọ káàkiri, máa sá kiri hòtẹ́ẹ̀lì káàkiri, máa gọ káàkiri, tilẹ̀kùn mọ́ rí. Ah, subhanallah, ọtí ń wọ ẹ̀wọ̀n gan, ọtí wọ ẹ̀wọ̀n gan láì tí ìdájọ́, láì yọjú sí kóòtù gan, ọtí ń wọ ẹ̀wọ̀n. Wàláhì ìwọ náà mọ̀ gbogbo ẹ̀rín tó wá rin lérí kíní tó mọ̀ rẹ́rìn gbogbo tó ń ṣe òun, wàláhì sùnmọ́bí láìlẹ̀ dí láìláìlá, wọ́n gan mọ̀ pé ẹ̀rín wọn kò dénú rẹ̀, kì í ṣẹ̀rín, ẹkún ni. Kí ló dé tí mẹ́bí kéèyàn ṣe, kéèyàn fi gbogbo kéèyàn jámọ̀ káàkiri, kó wá di pé àsìkò tó yẹ kó máa gbádùn owó òun, kó wá jẹ́ pé inú kọ̀rọ̀ ní tí náà? Kí ló dé tí mẹ́mẹ́? Ọlọ́run wá yan àwọn tí ń bọ̀ náà tì ọ́, àwọn tí ń parọ́ fún ọ wípé nǹkan báyìí ló tún ṣẹlẹ̀ nísìnyí, tún mú iye báyìí wá. Ọlọ́run yàn wọ́n tì ọ́. Bí tó ná gbogbo owó nǹkan sí lọ wà, bí tó ná owó nǹkan sí òun lọ wà. Ìwọ náà mọ̀ wípé òdodo là ń sọ fún ẹ. Bẹ́ni tá à ń sọ parọ́ fún ò bá mọ̀, ẹni tí ń parọ́ gangan fúnra rẹ̀ mọ̀. Ìwọ gangan mọ̀ wípé ó gbádùn. Ta ní ilé ọkì? Wàláì lẹ́nu ijó ni mo fọba tó dá ń búra, tá a bá fẹ́ mú ọ, àwa ń bẹ̀rù sọnù pé àwọn àgbàlagbà yóò sọ wípé àgbọ́rọ̀ sáwọn ẹlẹ́nu. Wàláì wọ́n ti mú ọ báyìí, wọ́n ti gbé ọ dé Ìlọrin, wọ́n ti gbé ọ dé Ìlọrin. Ibi tó wà lónìí, wàláì àmọ́ mo fi la ilaha illallah búra, Alukurani ni mo gbé dání wo, Alukurani Ọlọ́run. Wàláhì wọ́n ti pè lónìí yìí níbi tó wà. Sọgbọ́n tó mo fi Alukurani búra.
Wọ́n ti pè wá lónìí níbi tó wà. Ọkùnkùn mọ̀ pé mi ní parọ́. Bàbá wa ní ìkáyé, àwọn àgbàlagbà yẹn sẹ́rí, wàláì, ó tó kéèyàn gbọ́ tiwọn. Mo fi ọba tó dá mi búra. Ẹ mọ̀ pé ẹni àwa tá a lọ tá a bá wọn sọ̀rọ̀ la mọ̀, àmọ̀rú èèyàn tí wọ́n jẹ́, àmọ́ iṣẹ́ tí wọ́n ṣe ribiribi. Islam làwọn bàbá yẹn fẹ́ làwọn fẹ́ protect, Islam ni wọ́n fẹ́ promote. Wọn ò mọ̀ wá mọ̀ nípa àwọn tí náwó sí wrong side. Yóò padà hàn sí yín. Ọlọ́run bá ṣe dáadáa fún àwọn bàbá náà. Wàláhì, ìfẹ́ Islam làwọn bàbá náà ni. Kọ́lọ́run jọ ọjà rẹ̀ kó mọ́sà bá wa ṣe dáadáa fún gbogbo wọn. Ẹ padà mọ̀, bàbá wa ní ìka, ẹ padà mọ̀, wàláhì, ẹ padà mọ̀. Mo mọ̀ pé ẹni tí mo understand ní, ẹ padà mọ̀, yóò hàn sí yín. Ọwọ́ ń sọ̀rọ̀ owó pé ọmú rẹ̀ òṣùpá pé àwọn náà náà dànù. Wàláhì, ìwọ lọ náà náà dànù. Ọmọ yìí pé àgbà náà ni fún ẹ báyẹn. Àgbà náà lọ́lọ́run ṣe fún ọ̀hún. Kọ́ ọmọ rówó, kọ́ ọmọ náà sírú láyẹn. Kódà báyìí pé àwa náà náwó, à ń náwó, à dẹ̀ ń rìn, à ní freedom. Wọ́n náwó, ò tún ní freedom. Èmi ń sọ fún ọ lónìí o, tó bá jẹ́ pé lóòótọ́ ní ọba Ìlọrin ò rán wa ní tá à ń ṣe, yọjú sílẹ̀ ẹjọ́, wá proof ẹ̀ wípé ọba Ìlọrin kò rán wa ń ṣẹ́. Ọ ń sọ wípé ṣé mo jalè ni lórí kíni? Nínú àwọn point tí mo rí mú nínú ọ̀rọ̀ rẹ̀, ọ ní ṣé mo jalè ni? Ìyẹn ò jalè. Ṣebí téèyàn ò bá jalè, tí rìnyàn bá sì mọ́, èyí ò yọjú sílé ẹjọ́ wípé èmi ni adájọ́, kí ni mo ṣe? Jáde, ọ̀n proof ara ẹ ní kọ̀rọ̀, wá proof ẹ ní gbangba tó bá ti ṣúọ̀ fún ọ. Ṣebí wọn náà gbé mi lọlé ẹjọ́, ó gbé bàbá Bàrígà lọlé ẹjọ́, ó gbé sẹ́kẹ́tìrì Ògo Ìlọrin lọlé ẹjọ́. Ṣebí ńgbà táwọn ò lẹ́bọ lẹ́rú, ṣe bá yọjú sílé ẹjọ́? Ebi Monday tòkè lọ́hùn, a wà ní Ọ̀fà, ní Upper Area Court lọ́fà, a appear nílé ẹjọ́. Lọ́ọ̀yà rẹ̀ ò sọ fún pàwọ́ lọ ni. Ńgbà tó ṣùọ̀ fún wa wípé a ní case pẹ̀lú ẹ̀, àwa lọ ilé ẹjọ́. Tó bá ti ṣúọ̀ fún wọn náà, tọmọ pé ọba Ìlọrin ò rán wa ń ṣẹ́, ìmáàmù Ìlọrin ò rán wa ń ṣẹ́, tí wọ́n bá ti bí ọ̀dà tó ṣúọ̀ fún ọ, tó láyà bẹ́ẹ̀, tó sì mọ́ tọwọ́ tó lẹ́gbìn la, wọn náà wálé ẹjọ́, dúó níwájú adájọ́ báyìí. Wàláì sùnmọ́bí láì làzim, mo lè búra rẹ̀ pé ọ̀pẹ ní ẹ̀wọ̀n. Gbogbo èyí tá à ń ṣe ìjà inú orí Facebook, ìjà kọ́ nìyí hùn. Ṣé bí àtijọ́ fẹ́ nu jura wa, jáwájọ proof ẹ̀ lọ́dọ̀ ìjọba, jájọ proof ẹ̀ lọ́dọ̀ ìjọba. Àwọn àgbàlagbà náà ti rí nísìnyí pé a ti fàṣejù rẹ̀ hàn wọ́n. Ọlọ́run ní balaka bàbá Bàrígà jẹ́. Bàbá Bàrígà ní Abáṣàkámọ̀, Abáṣàkámọ̀, ẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí ìtara wípé ó wá gbé yín, ẹ má jẹ́ kó wà lára yín. Ẹ jẹ́ ká fún àbàbá yẹn ní chance. Ìsáká ó fi ìwà rẹ̀ hàn wọ́n, yóò fi ìwà ara rẹ̀ hàn. Mo ní ẹ ṣúọ, wọ́n ní já fún ní 10 days. Wàláì, kò lo 10 days táwọn bàbá yẹn fi ń rí ìwà rẹ̀. Èmi wá padà rí i pé ọ̀nà ìjẹ́ rẹ̀ ti so mọ́ orí Facebook. Ọ̀nà ìjẹ́ dẹ̀ ní ó lágbára, ó ṣòro fílẹ̀. Sábà pé tó bá lo kódà bí ṣe ń sákì, tí ò bá wá sí Facebook lóṣù 3 àbóṣù 4, tí ò tún wá fẹnu já wáyà ẹmọ ọmọ ó láìkí sáwọn tó ń tẹ̀lé náà wá gọ̀ ní ìwọ Ọlọ́run. Mugun pọ̀ Nàìjíríà o, wàláì, mugun pọ̀ Nàìjíríà gan. Ṣérú ẹni yìí tó fi yẹ ẹnìkan lè máa fọ́ fún àwọn ọ̀rọ̀ tí máa ń sọ, tí máa ń ṣe ìgbà pé òun wé, òun ṣe kinní kan, bí táti kọ́kọ́ mọ̀ wípé kò wé, òun náà níjọ́ tó ti wá mú mi yẹn, ẹ ti mọ̀ pé kò wé. Ibi ẹlẹ́ẹ̀kejì níbi tó fi ń parọ́ mọ́ wa yìí pé wọ́n bá àbúrò òun yìí, àbúrò rẹ̀ mọ̀ sùn prison, sówó ènìyàn kì í máa sọ̀rọ̀ ọjọ́ 7, ọjọ́ 8 làbúrò rẹ̀ mọ̀ lò, sówó ènìyàn. Ah, mugun pọ̀. Ah. Ah. Ọlọ́run dákun mọ́sà túdè lára àwọn tí wọ́n ń tẹ̀lé. Èèyàn lòun wé, ó fẹ́ gbé mi lọ prison, kò work. Èèyàn lòun wé, àwọn kan mú àbúrò rẹ̀ ṣẹ̀ síjọba, Ìjọba mú àbúrò rẹ̀, kò rí nǹkan kan ṣe sí, ó sì lóun wé. Èèyàn lóun wé, àwa ń rìn nígboro, à ń drive, à ń fẹsẹ̀ rìn, òun ò lè ṣe, ó sì lóun wé. Ṣé ọ̀dẹ̀ lẹ́yìn tẹ́ ń tẹ̀lé ni? Ṣọ́dẹ̀ ní ni? Ah, subhanallah. Ọwá ní ìwọ ń jà, ìwọ ń bíjà súnà, ò ń pè àwọn àfáà tí wọ́n ṣe wàhálà nídìí ẹ̀sìn, ò ń pè wọ́n lẹ́lẹ́bọ. Ìgbà tíjà olóòṣà àti Ìsìláàmù dé nísìn, kí ni pàtó ti kó ń bẹ̀? Tí ẹ bá ṣe wípé ọ ní mission evil, evil mind lérí àwọn ẹni yẹn, lérí Ìsìláàmù gan, tí ẹ bá yẹ kó ní evil mind, ẹ bá mi bèrè lọ́wọ́ ìbò ló wà níjọ́ táwọn olóòṣà ti ń bú ànábì, níjọ́ táwọn olóòṣà ti ń bú Allah, tí wọ́n ń gbé ère kan jáde tí wọ́n lòun làlá, tí wọ́n gbé jáde. Ẹ bá mi bèrè wípé ṣé àwọn àfáà tí ń bájà tí ń pè lẹ́lẹ́bọ yẹn só ṣe déédéé àwọn tí wọ́n pe ànábì Muhammad ní tí wọ́n tẹ́lẹ̀ ànábì jí pátá? Só ṣe déédéé àwọn tí wọ́n sọ pé òòṣà kan ní Allah, òòṣà ọlọ́wọ́ méjì, ọlọ́wọ́ ọ̀tún méjì ní Allah? Só ṣe déédéé ẹ̀? Eh? Masha Allah, Àyìnlá Abíọ́dún, ẹ ṣeun. Sórí nǹkan kan ṣe lórí ẹ̀ nígbà táwọn olóòṣà láwọn ń gbé ọdún bọ̀ wá lọrin, àti ọmọ wọn kan tó dìfẹ́mọ̀ àwọn àfáà tó lọ ẹ̀wọ̀n, kí ni pa tó kó mẹ́ẹ̀? Ṣé Islam ní ń bíjà? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ẹ gọ̀, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé gọ̀. Kéèyàn wá ní òun bíjà, òun tako àwọn àfẹ́ ẹlẹ́bọ ni, tí ẹlẹ́bọ òríjínà sì ń pe ànábì ní ajípátá, tẹ́lẹ́bọ òríjínà ń pe Allah ní òòṣà ọlọ́wọ́ méjì, tí ò wá rí nǹkan kan ṣe. Kí ló rí ṣe ń bẹ̀? Ẹ dákun. So ìyún náà ẹyọ kan nìyẹn. Ọ sì tún ń claim pé ọ ti ṣe apology. Nínú apology rẹ̀ òun náà lọ tí ń sọ wípé ò ṣe emir náà níbi fídíò kan yìí náà lọ tí ń sọ nínú pé mo ti bẹ̀ wọ́n, bàbá rẹ̀ ní emir of Ìlọrin, ọtí ní kí wọ́n má bínú ilé kankan kan ó bú wọn náà. Ọ sọ fún wọn wípé ṣé bó ṣe yẹ kí mùsùlùmí ni wọ́n ṣe ń kí wọn, ṣé bí ń tọ́ wí náà nù, àbí? Ó sì ṣú ọ pé ń tọ́ wí náà nù. Wá sí kóòtù, wá proof ẹ̀, kò le rárá. Wá sí kóòtù kan, wá proof ẹ̀ pé ẹnu tí mo wí náà nù. Ó ṣe wá le tó bá gbà tó ti mọ̀ pé ń tọ́ wí dà, wá kóòtù o, kọ́ wù ọmọ kọ́ mọ́ wù ọmọ àlè. Wá sí kóòtù, kò le náà. Ìgbà táwa rí i pé kò le, èmi ò ní àkọ́kọ́, èmi ò ń bú ọ rí, ìdárúkọ rẹ rí lórí social media pé mo wá dárúkọ rẹ direct by mi ìdarí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó tó di pọ́ gbé mi lọ kóòtù, ń bú ọ rí, kó láàyè mi èéfì òwe bú ọ, màá kàn máa sọ ọ̀rọ̀ bí ìmọ̀ràn ni. Nígbà tí mo mọ̀ pé ó ṣùọ̀ fún mi, ọ̀fẹ̀sùn kan wá ọláwàlá ní kí ọ̀kan lọ́mọ máa gbé ọ, kọ́kan lọ́mọ máa bú ọ, ipe nítorí pé Ògo Ìlọrin fún un láwọ́ọ̀dù, ipe ọ̀nìkan àwa la ní kó máa bú ọ. A sì rí wípé ọ̀kan lọ́mọ sọ́kan lọ́mọ dẹ̀gọ̀ dé lẹ́bù bẹ́ẹ̀ sá, kẹ́nìkan máa dàrẹ́tì ayé ọ̀kan lọ́mọ, kẹ́nìkan máa kọ́kan lọ́mọ ní tí ó wí bọ́lọ̀ ṣe fún ọ̀kan lọ́mọ ní kímọ̀ tó nílẹ̀ Yorùbá. Nínú ọmọ tọ́lọ̀ fi ta ilẹ̀ Yorùbá lá, tọ́lọ̀ fi ta ilẹ̀ Yorùbá, tọ́lọ̀ fi ta lọ́rẹ ní àfáwà Sákìrù láì ọ̀kan lọ́mọ inú rẹ̀ ló wà. Khalifa eléré ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Nínú ọmọ tí Ọlọ́run bùn ní làákàyè tọ́lọ̀ fi ta ilẹ̀ Yorùbá lọ́rẹ, òun lọ̀kan lọ́mọ wá pẹ̀lú làákàyè àti òye àti ọgbọ́n. Ẹnìkan sì lè wá kọ́ ọ̀kan lọ́mọ wípé mọ̀ lọ́ bú lágbára, kọ́kan lọ́mọ sì wá kó sì wá gọ̀dé rẹ̀. Ó gbé lọ kóòtù. Nígbà tó ṣù ọ̀fà wá, adẹ̀ ń lọ kóòtù, ilé ẹjọ́ kọ́kọ́ strike out case kan, ó fail, ọlulẹ̀. Ó tún lọ hùn mí tá a gbọ́ sí, òun ni wọ́n á fi gbé mi. Àmọ́ wọ́n ní mọ́ sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn mọ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀bẹ̀ lórí ẹ̀, àwọn tó involve wọ́n ti bẹ̀bẹ̀ lórí ẹ̀, wọ́n jẹ́ báyìí dánrú ẹ̀ wò mọ́. Ó yà lọ bòmíì tún lọ dán wò ní ibi tó báyìí tún lọ yẹn, wàá tún gbaṣẹ́ lọ́wọ́ wọn, ó gbaṣẹ́ lọ́wọ́ wọn ni. So nídìí eléyìí, Nínú àwọn ọ̀rọ̀ tí ó ń sọ pé òun ṣe apology for Emir of Ìlọrin, òun ti bẹ̀ wọ́n, òun kàn sọ fún wọn náà ní wípé ní ṣéèkì tí wọ́n ń kí wọn só bá Islam mu. Lọ kóòtù náà, lọ kóòtù kọ́ lọ clear rẹ̀ ńbẹ̀, sọ fún wọn wípé kó sọ fún wọn wípé tí mo wí fẹ́ Emir yín náà ni kó sí kọ́ ọmọ tí adájọ́ dá fún ẹ. Ní tó bá kan ilé ayé rẹ pẹ̀lú ilé ayé bí wọ́n ti ń kí emir, bóyá àwọn ọlọ́pàá tí Ọlọ́run yàn sí wọn kó mọ wá sọ wọn. Tí a bá fẹ́ ṣe wá sí ní ẹni tó ní làákàyè, ó sọ ní wípé ní gbogbo ẹ̀yin ọba tí wọ́n ń ṣe báyìí fún kò bá Ìsìláàmù mu o. Ò ní mọ̀ sọ pé bàbá wa ọba Ìlọrin, ṣé wọn ọ̀dọ̀ balẹ̀ fọba àlù tí ni sẹ́ni pọ́n máa lé ọmọ níbi níbọ̀ yìí ṣá. Èyí tí wọ́n ń ṣe yẹn fún Emir of Ìlọrin, kéèyàn ṣe báyìí fún Emir of Ìlọrin, kéèyàn ṣe báyìí fún Emir of Ìlọrin, kéèyàn ṣe báyẹn fún wọn pẹ̀lú àwọn tí wọ́n da gbogbo kùn délẹ̀ fún ọba àlù tiẹ̀, wá sí wo lọ ti rí ṣe fún wọn fún ọba àlù rẹ̀? Tí ẹ bá gbé kankan bẹ́ńbẹ́, wọ́n rán ọ sí Ìlọrin ni. Ọ̀wá ní èmi ìwọ kàn sọ fún wọn náà ni pé bí wọ́n ṣe ń kí wọn, wọn ò dáa. Tí ẹ bá yẹ pé èpè ò dáa, àwa sì fẹ́ kọ́ ọmọ kẹ́kọ̀ọ́ la, ó yẹ kí n ṣẹ́ èpè lé ọ ni, torí wọ́n ń ṣépè lé ní níbi prógrámù rẹ léwa. Àmọ́ ìní ṣépè lọ torí èpè tí ń jà ọ tẹ́lẹ̀. Ìwọ tọ́lọ́run ti bínú sí, ọmọ ìpè ìjìyà Ọlọ́run tọ́lọ́run bá ti ń fìyà jẹyàn àti bí ìmọ̀jẹyàn lè rìn. Ọgbọ́n ni nínú Alukur'ani, Olúwa ní wọ́n kọ̀ zábà fi kùlú bí ìmúrú ọba. Ọlọ́run da ìbẹ̀rù bójó sọ́kà àwọn kèfèrí ni. Wọ́n máa rójìjí, wọ́n sì máa họ. Èkú tó máa sá kiri nínú ilé wọn, wọ́n sì máa sá, wọ́n máa ní òkú dé, àlìjànú dé. Irú rẹ̀ lọ́lọ́run ṣe fún ẹ̀, sẹ́rù ẹ̀ irú rẹ̀ ilé wọn máa ṣépè fún mọ́. Wàláhì tá a bá tún ṣépè fún ọ, èpè ń kàn wéèsì nítorí kò tóró tiẹ̀ ti bá ọ tẹ́lẹ̀. Ó free. Gbogbo àwọn àgbàlagbà ń ti rí báyìí wípé àwa pẹ̀lú rẹ wọ́n ti mọ ọmọlúàbí, wọ́n ti mọ ọmọ òfò. Fúnra rẹ náà lọ sí display ara rẹ, àwa kọ́ la display rẹ. Àwa mọ̀ mọ̀ fi ọ́ lẹ̀ pé ó display, you will display your ignorance by yourself. Ó mọ̀ wá proud àwọn tí ò ní láárí, àwọn tí ò jẹ́ nǹkan kan. Mo rò pé àwọn tí wọ́n mọ̀ wá, tí wọ́n súnmọ́ wọn ò jẹ́wọ́ fún wọn, wọn ò sọ bó ti rí fún ẹ, wọn ò sọ bó ti rí fún ọ ní. Tí wọ́n bá tún wá sọ bó ti wí fún ọ ní, bó ti rí fún ọ ní, ò ní mọ̀ sọ fáwọn pé jálàbí là ń jà fún. Mi ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Wala tuzaku anfusakum wa a'lamu biman ittaqa. Ẹ mọ iye yẹn tẹ́ ti dẹ́ sí wa ní pé kí wọ́n á test wa o. Ẹ mọ iye plan work tẹ́ ti plan ní tọ́lọ̀ ò já fọ́ọ̀lù sínú ẹ̀. Gbogbo ń tẹ́ bá dẹ láburú kalẹ̀. Waradallahu alladhina kafaru bighayzihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan aziza. Gbogbo ń tọ́ bá dẹ kalẹ̀ láburú yóò máa padà lé lórí ni. Àgbákọ́lá la ilaha illallah. Wọ́n wá sọ wípé ìwọ correct ọba Ìlọrin, ìwọ correct wọn ni. Lọ kóòtù kọ́ lọ sọ fún wọn pọ̀ correct wọn ni náà. Tó bá yẹ pé ń tọ́ sí yẹn dáa ni, kí wọ́n wá bọ̀ gbé correction rẹ̀, kí wọ́n bọ̀ gbé evidence jáde. So nídìí eléyìí, gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ̀yin tí mo sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, alákọ̀ọ́kọ́ ni pé ń ti case àbúrò rẹ̀ tí wọ́n mú, ń tì mọ́ Ògo Ìlọrin lọ́rùn. Ó sì wá sọ lórí Facebook lónìí, ó dà ó tún fi rọ́kùn wípé òun rí secretary Ògo Ìlọrin bẹ́ẹ̀, which means secretary wa busy gan, kì í ṣẹni tó ráyè báyẹn tí ìbá ipò bá kan sẹ́ẹ̀lú. Kódà ìgbà case tí ọmọ olóòṣà tá à ń pò ìkọ́tù mélòó ni secretary ráyè wá, ìròpó débẹ̀ gan, yóò kàn mọ́ call níbi tó busy dé, èèyàn ńlá ni. So nínú eléyìí ó ń sọ̀rọ̀ owó níná wípé káwa máa náwó, ẹ̀sìn máa sòsì yín tó ní Saheed Òṣùpá tó kọ tí ń play. Àwa kọ́ làwa náwó sósì, ìwọ lọ náwó sósì, ìwọ lọ náwó sósì. Owó tó ná tó yẹ kó nífọ̀kànbalẹ̀ lérí kọ́ lè rìn géré, ọ̀ náwó yẹn, owó yẹn ń wọgbó, ọ̀ sì nífọ̀kànbalẹ̀, ọ̀ lè sùn, ọ̀ lè wo, ọ̀ lè rìn. Ó tún wá ní sóhun jalè ni. Ṣebí tó bá sì jalè, ọ sì lọ kóòtù kọ́ lọ proof ara rẹ̀ mẹ́ pé mi jalè náà, mi dẹ̀ pààyàn.
Wọ́n á dẹ̀ ní kó máa lọlé, ó ṣe wá le tó bá wọn. Nínú ẹ̀, ó lóun ti ṣe apology fún ọba Ìlọrin, òun kàn ṣe correction fún wọn ni. Apology tó ṣe òun, ṣé wọ́n ti gbà á? Ó ti wọlé. Even téèyàn bá ṣe apology, acceptance ẹ̀ wà lọ́dọ̀ ẹni téèyàn ṣe apology fún. Tó bá accept ẹ̀ ni, bí ó accept ẹ̀, kò tí ì sọ̀rọ̀. Ámbèlè ń tá sí apology kọ́ lèyí tó ń ṣeun. Òun fi àwọn bàbá yẹn fẹ́ mọ́ fi wọ́n ta yín ni. Ẹni mo ti bẹ̀ wọ́n náà, bàbá mi lọ́ba lọ́rin, kìíní kan lọ́ba lọ́rin. Mo kàn sọ fún wọn náà ní pé káwọn èèyàn mọ́ kán mọ́ kí wọn bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ́ gbọ́ ọ̀rọ̀ rírùn, ẹ gbọ́ ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ rírùn. Ok, tó bá jẹ́ nu tó wí náà nù, lọ kóòtù kó lọ sọ. Ṣó nídìí eléyìí, ó ní àwa alábòsí ni wá tá a sá pamọ́ sí abẹ́ ọ̀rọ̀ náà. Tó bá jẹ́ alábòsí náà ni wá, lọ kóòtù lọ sọ fún un páwọn alábòsí ni. So mọ̀ wulẹ̀ sáàkì mọ́ Mr. Insaka. So nídìí eléyìí, asri ti wọlé, ah sorry, ìṣáì ti wọlé, ìṣáì ti wọlé. Ẹ jẹ́ kí alọ̀lẹ̀ kírun. Wọ́n ti ń gbọ́ tí wọ́n ń pèrún láti jìnnàjìnnà, wọn ò tí ì pè tọ̀dọ̀ wá ń bí. Àmọ́ èyí tá a sọ yìí náà, eléyìí náà tó, eléyìí náà tó, àti lò 42 minutes. So Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna innaka anta tawwabur rahim. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Ẹ dákun tí Ọlọ́run, gbogbo ẹni tó bá wo prógráàmù yìí, mo fọ Ọlọ́run ọba bì ọ́, mo fà nẹ́bù Muhammad bì ọ́, mo fi gbogbo àwọn àgbàlagbà tí ní kálukú wa mọ̀ gẹ́gẹ́ bí àwọn olóore wa nínú ẹ̀sìn, àwọn tá a ka tíra wọn, àwọn tá a gbọ́ wá sí wọn, àwọn tá a tẹ́ tíra wọn, tá à ń sọ wípé korúkọ wọn má bàjẹ́, àfi bì ọ́. Ẹ má sábà mi ṣíà prógráàmù yìí dáadáa. Kódà tó bá lè ṣíà rẹ̀ lẹ́ẹ̀mẹ̀wàá mẹ̀wàá, máa bá mi.